Àwa ń jẹun o, à ń jẹun lóko abínúkọgbà. Ẹ̀bà àti ilá àsèpọ̀ pẹ̀lú itan ọ̀yà tìrìntìrìn lọ́fun. Ọkà àtẹ̀fọ́ tòun tẹja odò. Wọ̀rọ̀wọ́ nínú àwo, gbogbo ẹ̀ jíjẹ ni. Bó bá di lálẹ́, máa forí ọ̀kẹ́rẹ́ rún pákò. Kọjọ́ ó tó pajúdé, kọjọ́ ó tó bora. Ayé oko bí ayé àjẹrọ̀run. Bóúnjẹ bá ti tán nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Kóúnjẹ ó lè sùn wá bọ̀ lára oko fi ń gbóko. Èdùmàrè tọ́jú àwọn àgbẹ̀, fiṣẹ́ yìn wọ́n o, jẹ́ kí wọ́n kórè oko délé.
Ayé oko bí ayé àjẹrọ̀run. Ká má fojú olòṣì, ẹni tí ò rí nǹkan jẹ àbí ẹni tí ò rí nǹkan ṣe, ká má fi wo àwọn àgbẹ̀ wa. Àwọn ni wọ́n ń bá wa mú oúnjẹ wá sílùú. K'Ọlọ́run rán àwọn àgbẹ̀ lọ́wọ́ o.